O Lord, is the greatness and the power and the glory and the victory and the majesty, for all that is in the earth and in the heaven is thine. That is the kingdom, O Lord, and thou art exalted as head above all.
Yes. Either you praise him or not,
Bóyá a ti ẹ̀yìn Ọlọ́run àbí a ò yìn, Ọlọ́run fúnra rẹ̀ ti ga.
he's great already. Come, let us praise him.
Ọlọ́run. Ó yẹ ẹ wá, ẹ jẹ́ ká yìn ín.
Come, let us worship him.
Ẹ wá, ẹ jẹ́ ká jọ́sìn fún un.
Because he's great already.
Ànítorí pé ó ti di títóbi tẹ́lẹ̀.
If you can praise him from his greatness, he will now make us to great.
Tàbá tún wá lè yìn ín. Nínú gíga rẹ̀. Ìgbà yìí ni ó wá sọ àwa náà di ní ńlá.
Kí n sọ tọkàn fún yín lẹ́yìn.
Let me tell you this truth.
Mi máa àdúrà tó lè gbà.
I didn't know the amount of prayer you can offer.
Mi mọ bó ṣe lè gbàdúrà.
I didn't know how you can pray.
Tí àdúrà rẹ lè meet standard ọ̀run.
And that your prayer can meet up with divine standard.
Bàbá Adébóyè.
Daddy Adeboye.
Bàbá Adébóyè wí pé ó lóun gbàdúrà kọ́lọ́ fún ní three bedroom flat.
Daddy Adeboye said that he prayed for three bedroom flat.
One for me and my wife.
Yàrá kan fún èmi àti ìyàwó mi.
One for my children.
Yàrá kan fáwọn ọmọ.
The remaining one for the visitor.
Yàrá kan fún àwọn àlejò.
Look at the thinking.
Ẹ wo ìrònú wọn.
And the Lord said to him, "My son, wrong prayer."
Ọlọ́run wá dá wọn lóhùn. Ọmọ mi. Àṣìgbàdúrà lélẹ̀ tó ń gbà yìí.
If God can say to Daddy Adeboye,
Tí Ọlọ́run bá lè dá bàbá Adébóyè lóhùn pé ìgbé ìbéèrè rẹ yìí, àtò ń béèrè yìí, ìgbé àṣìgbàdúrà pọ́nbélé ni.
the request that request for, that is wrong prayer. Imagine a general in the ministry.
Ẹ wá wo ẹni tó jẹ́ ọ̀gá àgbà nínú iṣẹ́ Olúwa tó bá lè gbàdúrà, tọ́lọ́run wá dá wọn lóhùn pé àṣìgbàdúrà lélẹ́yìí o.
If you can pray, and God now said, wrong prayer. Now imagine I and you.
Ẹ wá wo èmi àti ẹ̀yin tá a bá gbàdúrà.
Somebody that is always before God.
Ẹni tó wà níwájú Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run sì sọ fún pé àìgbàdúrà rẹ̀ wípé àṣìgbàdúrà gbà ni.
God said his prayer is wrong prayer. Daddy Adeboye is praying for three bedroom flat.
Daddy Adébóyè wọ́n ń gbàdúrà pé kọ́lọ́run kọ́ ilé tó ní yàrá ojú mẹ́ta fáwọn nígbà yẹn o.
That was then. And the Lord said, "I am not building a three bedroom flat for you.
Ọlọ́run wá dá wọn lóhùn. Ìgbé mi ò ní kọ́ ilé tó ní yàrá mẹ́ta fún ọ.
My plan for you is to build you a city."
Ìpinnu mi fún ọ ó ní láti kọ́ odidi ìlú fún ọ.
Look at it.
Ẹ wá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara.
I don't know the kind of the prayer you can pray
Èmi ò mọ́rú àdúrà tẹ́ lè gbà
that can meet the standard of the Lord.
tó lè súnmọ́ ìpinnu Ọlọ́run fún ayé yín.
I don't know the kind of the prayer you can pray that can meet the standard, the plan that God have for you.
Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbàdúrà eléyìí tó tiẹ̀ lè súnmọ́ ìpinnu tí Ọlọ́run ní fún ayé yín.
So that is why I said, why are you wasting your time in prayer?
Ìdí nìyí tí mo fi sọ fún yín, kí wá lóde tẹ wá fàkókò yín ṣòfò ní àdúrà?
Cultivate praise.
Ẹ ṣe kọ́ bá ṣe yin Ọlọ́run.
When you praise Him, He will make you great.
Nígbà tẹ bá yìn ín, ìgbà yìí ni ó wá sọ yín di ní ńlá.
When you praise Him, He will give you power.
Nígbà tẹ bá yìn ín, yóò fún yín ní agbára bí Jésù, ọmọ Ọlọ́run ọ̀gá ògo.
Like Jesus, the Son of the Lord living God. Matthew 28 verse 18.
Ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 18, Jésù wí pé, Jésù wí pé agbára ní ayé àní ayé àti ní ọ̀run ni a ti fi fún òun.
Jesus said, Jesus said, "Power in heaven and on the earth is given to me." When you praise Him, He will give you power.
Nígbà tẹ bá yìn ín, yóò fún yín ní agbára.
When you praise Him, the glory that you are seeking for is the owner of the glory.
Nígbà tẹ bá yìn ín, ògo tẹ̀ ń lé yẹn, Ọlọ́run gangan ló ní ògo.
He will give you glory.
Yóò fún yín ní ògo.
If you can praise Him, victory is yours.
Tẹ bá mọ̀ yìn, ìṣẹ́gun yóò jẹ́ ti yín.
If you praise, victory is yours.
Tẹ bá yìn ín, ìgbà ìṣẹ́gun jẹ́ ti yín.
Power is yours.
Agbára ó jẹ́ ti yín.
Glory is yours.
Ògo yóò jẹ́ ti yín.
Greatness is yours.
Àdísọ́ni nílá yóò jẹ́ ti yín.
Majesty is yours.
Ọlá yóò jẹ́ ti yín.
Why not be praising Him?
Àkíwá lóde tẹ̀ máa yìn gbà náà?
Why wasting your time?
Kí ló dé tẹ̀ fi àkókò yín ṣòfò rà?
It's good to pray, but it's better to praise God than to pray.
Ó dára láti gbàdúrà, ṣùgbọ́n eléyìí tó sàn ni láti máa yin Ọlọ́run. Ó sàn láti máa yìn ju àti máa gbàdúrà lọ.
Because your prayer cannot meet the standard of plan of God for you.
Àdúrà yín ò tiẹ̀ lè fi gbága pẹ̀lú ìpinnu Ọlọ́run fún ayé yín.
But your praise, your praise, you can meet the standard.
Ṣùgbọ́n ìyìn yín, ìyìn yín, ó lè dúró sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run o.
Cultivate praise.
Ẹ kọ́ bí a ṣe yin Ọlọ́run.